Labaik, innal hamda wa ni'mata wa wal mulku la sharika lak. Àwọn ọmọ Yorùbá tó ń ṣe kíní yẹn, wọn ò mọ̀ túmọ̀ ẹ̀. Ẹ máa inú ìtumọ̀ ẹ̀ lẹ́sìn máa mọ̀ pé olórí burúkú Allah ó wà nù kíní burúkú, ó wà nù ilé yẹn. Ẹ máa gbọ́ o. Èmi nìyí Allah, èmi nìyí Allah, èmi nìyí, o kò ní alábàáṣepọ̀. Èmi nìyí ní tòótọ́, gbogbo ìyìn àti ìbùkún ní tìrẹ àti gbogbo ìjọba, ìwọ kò ní alábàáṣepọ̀. Èmi nìyí Allah, èmi nìyí Allah, o kò ní alábàáṣepọ̀. Èmi nìyí ní tòótọ́, gbogbo ìyìn àti ìbùkún ní tìrẹ àti gbogbo ìjọba, ìwọ kò ní alábàáṣepọ̀. Lẹ́ẹ̀kan sí i. Èmi nìyí Allah, labaik Allahumma labaik. Èmi nìyí Allah, labaik la sharika labaik. Èmi nìyí, o kò ní alábàáṣepọ̀. Èmi nìyí, innal hamda wa ni'mata wal mulku la sharika labaik. Nítòótọ́, gbogbo ìyìn àti ìbùkún ní tìrẹ àti gbogbo ìjọba, ìwọ kò ní alábàáṣepọ̀. Labaik Allahumma labaik, labaik la sharika labaik, innal hamda wa ni'mata la wal mulku la sharika labaik. Èmi nìyí Allah. Now, nígbà tẹ́ ń yípo ilé, tẹ́ ẹ wá ń sọ ń bẹ̀ yìí pé èmi nìyí Allah, ẹ jọ, ẹ̀yin ọmọ aládé, ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ ní ọpọlọ, tẹ́ ẹ ní làákàyè, kí ni kíní yẹn ń sọ fún yín? Ẹ rí polówó Èkó tí ń kìsì òkúta yẹn, òkúta yẹn á lè lẹ́nu, á lè sọ̀rọ̀ tó bá dọjọ́ àgbéǹjáde kí á mọ àwọn wèrè, àwọn apọ̀dà. Ẹ wá ń sọ yìí pé èmi nìyí Allah. Kí lẹ̀ ń try láti sọ yẹn? Torí wípé Allah tẹ́ ẹ̀ ń sìn, inú ilé yẹn ló wà.
Ms.
Yes.
Ẹ bá ti ṣe tán, ẹ máa padà wá ka Sahih Bukhari 43764377 yẹn.
Débi tó ti tó òkúta máa sọ̀rọ̀ yẹn.
Bó ṣe ní wọ́n ń sin òkúta yìí, ẹ bá ti ṣe tán.
Ok, ẹ máa gbọ́ o. Tí n bá ti ṣe kíní ìtàn, a máa wá ka àdìsí kan. Ẹ máa gbọ́ o, ẹ máa wo ìtumọ̀ nǹkan tó ń sọ. Òun ni mo kàn Yorùbá yẹn ò yẹn: làbáyéká láhùmọ́ làbáyéká làbáyéká láṣẹríkà làbáyé. Ọmọ Yorùbá tó bá ń ka kíní yẹn ní Lárúbáwá kò mọ̀ túmọ̀ ẹ̀. Òun máa rò pé òun ń ṣàdúrà, nínú ẹ̀ máa máa dùn, á tún máa pariwo foolish, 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 owó, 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 Allah, owó, Allah, owó, torí kò mọ̀ túmọ̀ ẹ̀. Náà ìtumọ̀ kínní ní pé èmi nìyí Allah. Tó bá yẹ pé lóòótọ́ Allah ni Ọlọ́run, tá a dẹ̀ sọ pé ibi gbogbo lọ́lọ́run wà, ó ò ní lọ sí ilé kan, torí Allah ti sọnù Quran 106 pé èmi ni ẹ máa jọ́sìn fún Allah, Olúwa ilé yìí. Allah wà nù ilé yẹn. Ó wá ń yí ilé yẹn po, ó wá ń sọ ń bẹ̀ yìí pé èmi nìyí Allah. Ẹ mọ̀ pé ó ti fẹ́ nísìnyí báyìí, Allah kan máa pick randomly ní, bóyá èèyàn 1,000 ló fẹ́ pa, bóyá ẹni tó hun ẹ̀ bá lọ sókè jù ló máa mú, àbẹ́ni tí yóò bá sọ̀rọ̀ pọ̀. Ẹ mọ̀ pé kò sí tí wọ́n bá lọ ṣe kínní, àwọn èèyàn máa kú térò bá ti pọ̀. Ó wá ń pariwo èmi nìyí Allah. Ah, ah, ìwọ fún ara aró níbẹ̀ ẹ̀dùn, èmi nìyí Allah báwo ni mò ń yípo léyìí? Mo wá ń sọ pé èmi nìyí Allah. Ẹ máa ṣe lẹ́ẹ̀méje: èmi nìyí, o kò ní alábàáṣepọ̀. Èmi nìyí nítòótọ́, gbogbo ìyìn àti ìbùkún ní tìrẹ àti gbogbo ìjọba, ìwọ kò ní alábàáṣepọ̀. Definitely, ọmọ Yorùbá, orí ẹ̀ máa pípẹ́ ẹ wá, ó dà pé Allah wà nù ilé yìí o. Tí kò bá ṣe pé nǹkan kan wà nù ilé yìí tí wọ́n dé mọ́nú ilé yìí, tí wọ́n tì mọ́nú ilé yìí, tí wọ́n ṣèní mọ́nú ilé yìí, tí a fi ń kówó wá wò, àá ní máa sọ kíní pé èmi nìyí Allah. Ọmọ Yorùbá, orí wọn máa pè la ṣe ń sọ pé ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo nǹkan tí wọ́n ń ṣe pátápátá, a máa bá yín fọ́ sí wẹ́wẹ́, a máa tú sí èdè abínibí kó lè bá ààyè yín dáadáa, torí wípé Quran 12:2, ó ní a ti sọ àlùkùránì kalẹ̀ ní èdè Lárúbáwá kó lè bá ààyè àwọn ọmọ Lárúbáwá. Kò lè yé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ Yorùbá. Báyìí, àwa máa wá bá yín fọ́ kalẹ̀ sí èdè abínibí Lè bá àyè ẹ̀yin náà dáadáa. Ẹ wo bí wọ́n ṣe sọ àwọn èèyàn wa dẹrú. Ẹ wo adúrú owó tá a ti kó lọ sí ilẹ̀ Saudi. Tó bá pa àfọwọ́ yẹn tún lu wa ṣe ni, àwọn èèyàn ní máa sá kiri báyìí láti lọ pọ́n, láti lọ yí òkúta po báyìí lè sìn. Tó bá ti ṣe kinní yẹn tán, wọ́n á wá pa ẹran. Ṣé mọ̀ wọ́n máa ń pa ẹran tó bá ti lọ sí Hajj? Wọ́n á pa ẹran. Ẹran yẹn ni wọ́n ń pa fún òkúta dúdú yẹn. So a máa wá ka àdìtì kan sìn tó sọ̀rọ̀ nípa òkúta dúdú tí olówó Èkó kì sílẹ̀ kan yẹn, tí ó sọ tó sọ olówó Èkó di aláàjì. Ẹ jẹ́ kí n gbé àdìtì yẹn jáde, Sahih Bukhari. Ẹ jẹ́ kí n gbé jáde. Ẹ jọ, kí èèyàn kan gbóhùn sókè, kí n sáré gbé jáde. Ẹ bá yín gbóhùn sókè, Àkànbí àbí Yàlájì, kí èèyàn kan gbóhùn sókè kí n sáré gbé kíní jáde, ẹ jọ.
Ẹ̀yin èèyàn wa nílé lóko lẹ́yìn òde, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, sẹ́yìn náà sáà ti rí bí wọ́n ṣe tawaf. Nǹkan tẹ́ ń kó 9 million, 10 million lọ fún ẹlòmíì, àrùn èèyàn mẹ́rin lọ. So àwọn owó tí tẹ́ ń kúrò lọ sílùú yìí, ó ń minus nínú ìlú tiwa ni. Ó dẹ̀ ń ba economic wa jẹ́, ó ń ba ìtẹ̀síwájú ìlú wa jẹ́, because nínú ìlú kan, káwárí èèyàn bíi 30 tó lọ sí Saudi Arabia báyìí, ẹ ṣírí owó yẹn, 10 million yẹn ọ̀nà 30, ẹ wo iye tó jẹ́. Owó yẹn ti pọ̀ jù náà. Owó yẹn, each person tẹ́ bá fi dá nǹkan lẹ̀ nínú community yín, kó jẹ́ pé iléeṣẹ́ pure water nìkan lẹ dálẹ̀ pẹ̀lú 10 million yẹn, ẹ máa employ àwọn èèyàn síbẹ̀. Àwọn tẹ́ employ síbẹ̀ yẹn, wọ́n máa gba salary, ẹ̀ ń dùn wọn nínú ni. Nínú salary tẹ́ bá ń fún wọn, àwọn náà wọ́n máa bọ́ ìyàwó, wọn máa bọ́ ọmọ, wọ́n máa bọ́ ẹbí, wọ́n máa bọ́ ará. Kó jẹ́ pé farm lẹ fi 10 million yẹn dá sílẹ̀ àbí 40 million yẹn, ẹ wo ìṣèyàn tẹ́ máa employ sórí oko yẹn. Connection ọ̀rọ̀ ilé ayé yìí, a lè ṣe connection. Irú Amazon tó wà kàkàkiri ìlú òyìnbó yìí náà, ó lè, ẹ lè gbé lọ sí Nàìjíríà, 40 million, 100 million máa ṣe connection ni. Ẹ máa ẹ ra mọ́tò fáwọn èèyàn, ọ̀kadà kó máa fi ṣe delivery bẹ́ẹ̀ fún ìlú wa gangan ní support. Saudi Arabia là ń kówó lọ. Tó bá ṣe pé orí èèyàn burú, ó kó 10 million, ó kó lọ Saudi, àwọn ṣe làbáìka gíríkà làbáìka wàṣẹ́rí kálá o. What is nonsense? Ẹ dẹ̀ kàwé púpọ̀ nu yín, kàwé, ẹ travel, ẹ lo common sense yẹn, ẹ lè ronú. Tó bá yẹ pé Àkànbí ọlọ́ba ẹnìkan ò kàwé, ẹ̀yin tẹ́ kàwé tẹ̀ ń sí gọ̀gọ̀ lúgọ̀ ńkọ́? Ẹ̀yin dìdìrìn òpònú, ẹ ṣe wàhálà ìṣiṣẹ́ ogun tí ẹ kó lọ Sáwúdí, ẹ wá lọ ṣe làbáìka kínní kan làbáìka. Orí yín burú ni. Ẹ̀ẹ́dẹ̀ jí ká ronú. Ẹ wo àwọn ìlú wa, ẹ wo àwọn villages wa bó ṣe dáwóró. Kò síná, kò sómi, kò sọ́nà, kò sí kankan, kò síṣẹ́. Èèyàn tó kàwé, tó fi báyà bíi 14 years tó fi lọ sí school, ó máa graduate, kò síṣẹ́ kankan, kò sí support kankan látọwọ́ ìjọba, torí pé àwa tá a járàlú a support ìjọba, a san tax. Olórin mélòó ló ń san tax ní Nàìjíríà? Artist mélòó ló ń san tax? Àfáà mélòó ló ń san tax? Pastor mélòó ló ń san tax? Ordinary individual mélòó ló ń san tax? Nínú àwọn tax yìí, níbẹ̀ láti rí owó tíjọba máa sọ fún àwọn ọmọ school. Ibẹ̀ láti rí owó tíjọba máa sọ fún àwọn àlejò tí wọ́n bá wà lù ú, bíi pé ìlú ogun ń jà wọ́n nílùú kan, wọ́n wá sáwọ́ wọ Nàìjíríà. Inú tax tá a bá ń san níjọba máa ti rí owó fi rescue wọn. Inú tax tá a bá ń san níjọba máa ti rí owó láti san fún àwọn tó ti fẹ̀yìntì níbi iṣẹ́ ìjọba. Náà gbogbo ara fẹ́ dà fún àfẹ́ di pásítọ̀, àfẹsẹ̀ kẹ̀kẹ́ ṣe mọ́. Báwo nílùú ti fẹ́ tẹ̀síwájú? Àwọn tó tún wá ṣe káràkátà
Fẹ́ di pásítọ̀, àfẹsẹ̀ kẹ̀kẹ́ ṣe mọ́.
Ah, ẹ mute.
Báwo ni ìlú ti fẹ́ tẹ̀síwájú? Àwọn tó tún wá ṣe
Pásítọ̀.
Àwọn tó tún wá ń ṣiṣẹ́, tó ń ṣe káràkátà, ẹ̀yin àáfàá alápámọ́ lè ṣiṣẹ́ èpè lábí 1,000 Arab level irọ́ lábí. Ẹ tún kóra yín jọ sí street, ẹ mọ̀ tẹ́wọ́ gbà lọ́wọ́ wọn, ẹ mọ̀ sọ fún wọn pé ájì o, òpó ẹ̀sìlámù náà, òpó ẹ̀sìlámù ló wà o, ẹ bọ̀lọ̀ kówó lọ ájì. Síbówó tó ẹ̀ ń kó lọ sí ájì lọ́dọọdún yẹn, ẹlòmíì ṣọ́ọ̀bù tó ń tà, tó ń ta bisikíìtì, tó ní free, tó ń ta pure water, ta minerals, tó bá fi owó yẹn invest ṣọ́ọ̀bù yẹn tó big, tó ṣe tó tún big ju tẹ́lẹ̀ lọ, sí báwọn ọmọ àwọn àrọ́mọdọ́mọ rẹ̀ wọ́n á bá ṣọ́ọ̀bù yẹn. Wà á lo òyìnbó yìí, ṣọ́ọ̀bù sìgá ní family kẹ́gbójúlé, gbogbo wọn dẹ̀ lo mọ́tò, wọ́n dẹ̀ wà well educate. Ṣọ́ọ̀bù sìgá, ẹlòmíì restaurant ni. Àwọn ò wá ṣe kankan. Èwo ní gbogbo eléyìí tẹ́ ń gbẹ́ kó wọlé? Ẹ mọ́ gbé yẹn wọlé. Àwa wá ń ṣe rádaràda kiri. Àwọn ìyá wa, wọn ọ̀rọ̀ jẹjẹ, àwọn bàbá wa ebi ń pa wọ́n. Àwọn ọ̀dọ́ tó yẹ kí wọ́n fún lu ní support, kò sí nǹkan kan fún wọn. Àwa ní future, gbogbo wa wá ń sáré ìlú òyìnbó. Ẹ jọ, ìlú òyìnbó tá à ń sá wa, táwọn náà bá ti kówó tiwọn tó ti kó lọ Saudi Arabia, sáwo lè sáwà lu wọn. Táwọn ará Canada, àwọn ará America, Germany, France, Belgium, táwọn náà bá ti kówó tiwọn tó fi ń túlù tiwọn ṣe, táwọn náà bá ti kó lọ Saudi, sáwa ó lè wá bẹ́ẹ̀? Tẹ́lẹ̀ ta kéré, àwọn French country, wọ́n máa ń bá àwọn bàbá wa ṣiṣẹ́ àgbẹ̀ ni. Lẹ́nìí gbogbo ara díjọ́ wà lóyìnbó, Mediterranean ti sín. Àwọn tí wọ́n kéré sí Nàìjíríà bí àwọn Sierra Leone, wọ́n wá ń jèrè ọ̀rọ̀ lára wa pé à èmi à sọ fún ẹ pé ìgbà tó ń wà ní Sierra Leone tó mọ̀ máa ń gbọ́ Nàìjíríà, òun wá ò pé paradise ni, torí pé a ti pàdé lóyìnbó, àṣírí ti tú. Àwa tó yẹ ká máa, àwọn òlú tó yẹ ká máa sponsor, wọ́n wá di sọ wá di age mate wọn, torí pé àníròrí Islam táwa sí làwọn náà ń ṣe no level, kò gbọ́ gbé wa débi kankan náà ni. Bẹ̀tà bá dúró lórí nǹkan táwọn bàbá wa fi kalẹ̀, táwọn Ògún ṣe, táwọn Ọ̀rúnmìlà ṣe, Ògún mú technique wá, gbogbo wọn náà mú brain wá, wọn mọ́pọlọ wá, wọn mú sí ọwọ́ wá fún wa. Àbájẹ́ tó yẹ ká máa produce nílùú wa, ká máa tà fún any other Africa country, àbájẹ́ ni ní ọ̀dà alólòdì sálà. Èwo làlá wa mú wá fún wa, ó sọ wá dẹrú. Káwọn fọjọ́ àárọ̀ wọjọ́ ọ̀sẹ̀ wa ká fi ṣiṣẹ́, ká kó lọ fún wọn Saudi. Ẹ jí ká ronú, especially ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa tọ́lọ́hun ọba Elédùmarè tó kẹ́. Owó tẹ ní, ẹ fi túnlẹ̀ bàbá yín ṣe. Ẹ má fi ràn yàn lọ sí àjìmọ́. Irọ́ ni wọ́n kàn fi tàn wá jẹ ni, wọ́n fi kó wa lẹ́rú ni. Àtijọ́ yìí tá a ti ń lọ bẹ́ẹ̀, ẹlòmíì ò gba ìsàn wálé, ẹlòmíì á kú síbẹ̀, àwọn àrọ́mọdọ́mọ rẹ̀ wọn ò ní mọ bí ojú orí wọn wà. Ẹ jí ká ronú. Ilé ayé ti lajú ju gbogbo nonsense yẹn lọ. Wọ́n tó bá fẹ́ rìn yẹn lọ ájì, àbí tó bá fẹ́ ṣe dáadáa, owó tó fẹ́ fi rìn yẹn lọ ájì, kó lọ sí hospital tó bá wà ládùúgbò yín. Bóyá generator ni wọn ní ni, fowó yẹn ṣe solar energy fún wọn bẹ́ẹ̀. Kówó yẹn lọ sọ́dọ̀ àwọn ọmọ aláìní, fowó yẹn ṣe bọ́ o, fowó yẹn ṣe ibi táwọn ọmọ òkókó lè máa ṣeré ládùúgbò, fowó yẹn ṣe fún wọn. Ẹ má kówó lọ Sáúdí mọ́. Àwọn Arábù ti ní owó débi pé in the 500 years, ebi ò lè pa wọ́n. Bí àwa tá à ń kówó lọ fún wọn, sá ní ohun tá jẹ lọ́la. Táwa bá ní sáwọn ẹbí wa yòókù ní. Tó bá ń tàn ẹ́ tàn ẹ́, má tanra rẹ o. Ẹ má jí ká tanra wa mọ́. Èyí tí mo wí àrò àárọ̀ mọ́ o. Ẹ gbóhùn sókè, MS.
Alright, ẹ ṣé gan. So bí olówó Èkó ṣe tawaf lẹ́ẹ̀kan tí ẹ rí bí wọ́n ṣe ṣe, tá a jẹ́ ka nǹkan tí wọ́n máa ń sọ. Ẹ wá jẹ́ ká wá lọ wo kí ni nǹkan tí àwọn pagan Arabs, báwo ni wọ́n ti ṣe ń ṣe tẹ́lẹ̀, kí ni nǹkan tí wọ́n ń sìn, kí ló wà ní àwọn nǹkan tí wọ́n ń sìn tẹ́lẹ̀ kí ó tó di pé Muhammadu dé. Ó yá, olówó Èkó, ẹ máa wo àdìtì. This is Sahih Bukhari 4376, 4377. Ẹ̀yin náà lè tẹ̀ sí Google kẹ́ ẹ lọ wò fún ara yín. Ó jẹ́ ìwà nù ìwé hard copy tó wà lọ́wọ́ wa. Ó ní, narrated Abu Raja.
Abu Raja ṣàlàyé pé
We used to worship stones.
Àwọn Muslim máa ń sin òkúta, wọ́n máa ń bọ òkúta.
And when we found a better stone than the first one,
Tí wọ́n bá rí òkúta míì tó dájú ti tẹ́lẹ̀ lọ,
we would throw the first one and take the later.
Wọ́n máa ju ti tẹ́lẹ̀ nù, wọ́n á wá mú èyí tó bá rí.
But if we could not get a stone,
Àmọ́ tí wọn ò bá rí òkúta,
we will collect some earth
wọ́n á bu iyẹ̀pẹ̀, wọ́n á kó iyẹ̀pẹ̀ jọ.
and then bring a sheep and milk that sheep over it.
Wọ́n wá mú àgbò àbí abo àgbò, ìyẹn àgùntàn, wọ́n wá pa ẹ̀jẹ̀ pẹ̀lú ògógóró, wọ́n á pò pọ̀, wọ́n fi máa pa òkúta yẹn.
And perform the tawaf around it.
Wọ́n wá máa ṣe ètùtù, wọ́n máa yí òkúta yẹn ká bá ṣe yí Kaaba yẹn ká.
Tẹ́ ẹ rí tán bá wá ti ń ṣètùtù, tán ti ń yí òkúta yẹn ká, tán ti ń yí yẹn ká, wá máa sọ pé làbáìkà láhùmọ́ làbáìk làbáìkà láṣẹríkà làbáìk iná lè hamda wà ní àmọ́ta làkàlẹ̀ mulk láṣẹríkà lak. Wọ́n á máa sọ kinní yẹn, wọ́n á máa yí òkúta yẹn po, wọ́n á máa sọ kinní yẹn, wọ́n á máa yí òkúta yẹn po. Bí wọ́n ti ṣe ń ṣe nígbà yẹn kí Muhammadu tó dé nìyẹn. Wọ́n ti ń ṣe é bẹ́ẹ̀, wọ́n dẹ̀ máa ń ṣe é ní ìhòhò. Ìgbà tí Muhammadu dé, kí Muhammadu tó bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, ó gbé òkúta yẹn, wọ́n àwọn òkúta tí wọ́n máa ń yípo, tí wọ́n ń yípo yẹn, wọ́n to òkúta yẹn, wọ́n fi kọ́ Kaaba. Kaaba tí wọ́n sọ fún yín pé Abraham kan ló kọ́, irọ́ ni. Abraham ò débẹ̀ rí. Tẹ́ ẹ bá tẹ̀ sí Google, wọ́n á sọ fún yín pé Muslims believes that. Ìtumọ̀ ẹ̀ ní pé wọ́n ìgbàgbọ́ tán sọ fún wọn, wọ́n gbàgbọ́ wípé kò kí ń ṣe pé òun ló kọ́. Ó ti yé yín náà. Wọ́n wá to òkúta yẹn pọ̀, òkúta blackstone tí wọ́n wá like jù yẹn, wọ́n wá gbé sí ẹ̀gbẹ́ kan bẹ̀. Islam ò tí bẹ̀rẹ̀ o. Wọ́n wá ń yípo, wọ́n ń sọ làbáìkà làwùmọ́ làbáìk làbáìkà làṣẹríkà làbáìk innal hamda wa ni'mata làlmọ́lẹ́k làṣẹríkà làbáìk. Wọ́n á máa sọ kínní yẹn fún òkúta tó wà bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ sì ń ṣédè níyì. Wọ́n dẹ̀ sọ fún yín wípé ó wá pa pé nǹkan ó wá pa nǹkan tó ń ṣe lẹ́, tó túmọ̀ sí pé òkúta táwọn mùsùlùmí, táwọn pagan ìgbà yẹn ń sìn, òun náà ni àwọn mùsùlùmí ìsìn iná sì ń sìn. Mi ò rò bóyá nǹkan tí mò ń sọ, mi ò rò bóyá ó yé àwọn èèyàn. Bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Ìtumọ̀ nǹkan tó dẹ̀ ń sọ yẹn, làbáìka làwùmọ̀ làbáìka, òun ni mo kà lẹ́ẹ̀kan yín wípé máa kà ní Lárúbáwá ń sìn, máa tún wá kà ní Yorùbá, ẹ̀yin náà wá mọ̀ ìtumọ̀ ẹ̀. So ẹ̀yin tẹ́ bá ti ń gbọ́ mi tàbí tẹ́ bá rá àwọn èèyàn tó lọ sí Mẹ́kà yẹn, lọ bí wọ́n pé ẹ tiẹ̀ dúró, kí ni tẹ́ máa ń sọ ní Mẹ́kà tẹ́ bá ń tàwáàfù yẹn, kí ni ìtumọ̀ ẹ̀? Wọ́n lè sọ, á sọ fún pé àwọn ò mọ̀, pé àdúrà làwọn ń ṣe. Ẹ̀yin ẹ wá sọ̀túnmọ̀ ẹ̀ fún wọn. Ìtumọ̀ ẹ̀: làbáìka làwùmọ̀ làbáìk làbáìka làṣẹríkà làbáìk innal hamda wa ni'mata lakal mulk la sharika lak. Ìtumọ̀ ẹ̀ ní pé èmi nìyí Allah, èmi nìyí Allah, èmi nìyí, o kò ní alábàáṣepọ̀, èmi nìyí nítòótọ́, gbogbo ìyìn àti ìbùkún ní tìrẹ àti gbogbo ìjọba, ìwọ kò ní alábàáṣepọ̀. Ìtumọ̀ ẹ̀ nìyẹn o, torí wípé nǹkan tí wọ́n ń sìn ó ń bẹ ní inú ilé yẹn. Bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. So ẹ̀yin ọmọ Yorùbá, ẹ padà sí nǹkan tí ẹ ti ń ṣe. Ẹ tiẹ̀ lè má ṣe nǹkan kan, àmọ́ ẹ fi Islam lẹ̀, torí wípé irọ́ lásán ni, oko parun ni, wọ́n fẹ́ sọ wá dẹrú ni, ilẹ̀ wa lọ́n fẹ́ gbà. Òun làwọn Fúlàní ń lò tí wọ́n fi ń spread. Allah tí ẹ̀ ń pè nínú Ìsìláàmù, Muhammadu tẹ́ ẹ̀ ń pè nínú Ìsìláàmù, òjíṣẹ́ Allah ni. Allah kò dẹ̀ kí ń ṣe Ọlọ́run tọ̀dọ̀ tiwa. Allah ṣìgìdì ni, inú Kaaba ló ń gbé. Iṣẹ́ tán dẹ̀ ń gbé fún náà ni pé kó máa dàlúrú, kó máa pààyàn. Kẹ anybody tí ò bá ti tẹ̀lé tààlà, kẹ ẹ kórìíra ẹ̀, kẹ ẹ má bá a ṣe. Tí ìyá yín ò bá ti ṣe tààlà, ẹ má bá a ṣe. Tọ́mọ yín tẹ́ ẹ bínú yín tí kò bá ti ṣe ti àlà, wọ́n ní kọ́mọ yín kó má bá yín ṣe. For example, bóyá ọmọ yín ló ń ṣe tààlà, ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ bí ọmọ Yorùbá ni yín, ẹ ṣe tààlà, wọ́n ní kọ́mọ yín yẹn kó kórìíra yín, kó má bá yín ṣe. Ọlọ́run ò dẹ̀ lè sọ àwọn ọ̀rọ̀ wọ̀nyí. Ọlọ́run ò lè sọ pé ẹ̀yin ẹ lọ́ máa pààyàn. Ọlọ́run ò lè sọ pé kẹ́ ẹ kórìíra èèyàn. Ìfẹ́ ni Ọlọ́run, ká nífẹ̀ẹ́ ara wa, ká ṣe dáadáa fúnra wa. Ọlọ́run ò lè máa sọ pé pa wọ́n. Ok, ẹ jẹ́ kí n tiẹ̀ béèrè lọ́wọ́ yín.
Bí Benili ṣe máa ń sọ, á ní ẹ mú kan nínú ẹni méjì yìí, nínú atún orí ẹni tí ò sunwọ̀n ṣe àti agé orí ẹni tí ò sunwọ̀n lọ, ta lẹ máa mú? Allah ni agé orí ẹni tí ò sunwọ̀n lọ, Muhammadu ni òjíṣẹ́ ẹ̀. Olódùmarè ó ti fún àwa ní atún orí ẹni tí ò sunwọ̀n ṣe. So ó wá kù sọ́wọ́ ìwọ ọmọ Yorùbá láti mú nínú ìkànnì méjèèjì. Má gbàgbé pé tó bá ti bọ́ sí Islam, o kì í ṣọmọ Yorùbá mọ́ o, toró máa ní kó kórìíra ìran ẹ̀. So pa wọ́n, pa wọ́n lásán ni Allah máa ń wí. Ó dẹ̀ máa ń gé orí ẹni tí ò sunwọ̀n lọ ni. Ẹni tí ò bá ti ṣe tiẹ̀, á ní ẹnìyẹn ò dáa, á ní kán gé orí ẹ̀, á ní kẹ́ ẹ gé ọmọ ọ̀ka ẹ̀, kẹ́ ẹ gé ẹsẹ̀ wọn ní ìpàsípayọ àti ọwọ́ wọn. Ẹ ti mọ̀ pé olórí burúkú ṣìgìdì ló lè sọ bẹ́ẹ̀, Ọlọ́run ò lè sọ bẹ́ẹ̀. So Allah wife, ẹ káàbọ̀, ó tójọ́ mẹ́ta. Ṣálá wife wà ń bẹ̀?
Àbọrúbọyè gbogbo lé.
Yà ògbó àfẹ Káàbọ̀.
Ẹ jọ̀ọ́. Yes sir, ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré gbé yín débẹ̀. MS, mo fẹ́ kẹ́ wo ọ̀rọ̀ yìí. Àwọn Christian, wọ́n sọ wípé Ọlọ́run wọn ò kì í ṣe Allah, pé Yahweh àti Jehovah lọ́lọ́run wọn. Àwọn Muslim dẹ̀, wọ́n dẹ̀ àwa bí àwọn Muslim pé ṣé Yahweh lórúkọ Allah? Wọ́n ní rárá, pé Allah ò kì í ṣe Yahweh, kò dẹ̀ kì í ṣe Jehovah. Bàbá mi, ṣe ń gbọ́ mi? So how come àwọn Christian dẹ̀ believe pé Abraham ni bàbá àwọn, àwọn Muslim náà sọ pé Abraham ni bàbá wọn?
Mo ń gbọ́ yín bó ṣe rí nìyẹn.
Ẹ jọ̀ọ́, ta ló ń nínú àwọn méjèèjì? Ẹ rí pọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. Tẹ́ bá wo Jesus Christ, òun ó wà sinless, òun ò lẹ́ṣẹ̀. Muhammed, òun kún fún ẹ̀ṣẹ̀. Word and opposite. Bàbá, ṣẹ́yìn ò rí pé àwọn méjèèjì wọn jọ ń tàn wá ní sà? Àwọn méjèèjì, nígbà tí Allah yàtọ̀ sí Jehovah, Jehovah yàtọ̀, Yahweh àti Jehovah, òun kọ́ lọ́lọ́run àwọn Muslim, òun dẹ̀ lọ́lọ́run àwọn Christian. Ìgbà táwọn Muslim wá ń copy Bible, kí ló dé táwọn yẹn ò sọ pé ẹ má copy story bàbá wa o, kì í ṣe bàbá titi yín? MS mi mo bóyá ẹ̀ ń tẹ́ láti guess kan tí mò ń sọ.
Èèyàn kan náà ló create méjèèjì.
Èèyàn kan ló create méjèèjì, wọ́n ń gbé wa ní gógó ni.
Èèyàn kan ló create méjèèjì láti fi kẹ̀yìn àwọn ọmọ Yorùbá síra wa.
Gbé wa ní mùmú ni. Àti Christian àti Muslim, wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ láti kó wa lẹ́rú ni. Ẹ̀yin ọmọ èèyàn wa, ẹ jí, ẹ jí, ẹ yé sùn, ẹ jẹ́ kọ́pọlọ wa ṣí. Irọ́ ń parọ́ fúnrọ́ ni. Mi ò sọ jù bẹ́ẹ̀ lọ. Gbogbo lé ni mo kí ẹ kú iṣẹ́.
Ẹ ṣeun gan. Allah wife, Allah wife ti dé.
Boruboye. Hey, my sister has woken up.
Gbogbo àfẹ
Hey, Alasai Chick. Good evening. How you doing, sis? Good evening, everybody.
Boss, sọwọ́ méjì fẹ́yàn kan o.
Guten Abend. Wie geht's? Alles gut? Thank you for having me. Kí ló ń ṣẹlẹ̀ náà? Kí ló ń ṣẹlẹ̀ lálẹ́ yìí? Olówó Èkó, you're muted though.
Via Izu, the guest.
Allah's wife. Bist du komme aus Deutschland oder was?
The guest
Ich bin in Deutschland.
Is you coming housing?
Wie lange?
Yes, danke schön.
Wie lange bist du in Deutschland?
Ich kann nicht mehr.
Okay, alles gut. How long?
Ẹ ti ẹ ti ń sọ èdè tá a
How long
Oh my God.
gbọ́ o.
I came back yesterday. I came back yesterday.
Princess Prince Smith, kí lẹ fẹ́ bá wa sọ?